Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Nǹkan kan ló ṣẹlẹ̀ sí àwọn couple kan láìpẹ́ yìí pẹ̀lú ọmọ wọn. So ọmọ wọn obìnrin, ó ti máa ń sick tipẹ́tipẹ́. So wọ́n ṣà, ìyá ẹ̀ nurse ni, bàbá ẹ̀ náà nurse ni. So wọ́n ṣà ń lo òògùn fún wọn, ṣùgbọ́n ọmọ yẹn dẹ̀ ṣe lọ sí school. Ó dẹ̀ pé freshman ní high school. So ó wá di ọjọ́ kan, màmá ẹ̀ wá ibi iṣẹ́, wá pe màmá ẹ̀ láti ibi iṣẹ́ pé kó wá mú pé because ó ní high temperature or something like that, pé dẹ̀ ń bí. So màmá yẹn wá lọ mú, ó wá mú lọ pé kó mú lọ sílé. So ọkọ kan tẹ̀ wá sọ wípé kí ló mú lọ fúnlé fún? Ó ti tó bí one week tó ti sick sí, káwọn kó lọ sí urgent care, bó ṣe bọ́ urgent care lọ nìyẹn. So ìgbà tó dé urgent care, doctor ní wọ́n ṣáà ṣe, wọ́n ṣe tó bá tí wọ́n bá kọ́ dé hospital, wọ́n lè fún yàn ní IV saline tí wọ́n bá ti wà dehydrated. So wọ́n á ṣáà sọ fún màmá ẹ̀, because she's under age, minor ni, pé wọ́n máa run COVID test, wọ́n máa run pregnancy test. Ìyá ẹ̀ ṣì kọ́kọ́ bínú pé òun ní pregnancy test, pé she's only 14. Doctor wá ní to be on the safe side pé kó jẹ́ kó ṣe, ìyá yẹn ṣẹ̀ wá agree. Wọ́n ṣáà ṣe pregnancy test fún un. So ìgbà tó máa tí result máa dé, ọmọ yẹn ṣáà lóyún. Ìyá ẹ̀ pàápàá ó fẹ́ lè faint ní urgent care tó wá gbé oyún. Pé bó ló ti róyún, kò ń jáde, tó bá kúrò ní school, ilé ló máa wà. Kì í ṣe ọmọ tó máa ń rìnrìn kùnrin. So ọmọ yẹn kọ́kọ́ bú sẹ́kún, ó lóun ò lóyún. Later ó ṣàjẹ́wọ́ fún màmá ẹ̀ pé tòótọ́ lòun lóyún. Màmá ẹ̀ wá ní ibo ló ti rí oyún, wá ní àwọn ọjọ́ míì tí màmá òun àti bàbá òun bá ti lọ sí iṣẹ́, night duty ló ń ṣe, pé boyfriend òun, ọmọ school òun, bóyá junior nìyẹn ní high school or something, ó máa ń wá sọ́dọ̀ òun pé á sùn, pé tó bá ti tó bí pé káwọn parents òun máa bọ̀ nílé, bóyá bí 4 a.m., àwọn máa set alarm, á máa lọ sílẹ̀. So wọ́n á ní kí n fi sọ̀rọ̀. A lot of times, àwa òbí, especially Nigerians, a máa ń gbàgbé pé Amẹ́ríkà la wà yìí. A máa ń gbàgbé pé bí àwọn ọmọdé ṣe ń live sí ó yàtọ̀ sí tiwa. Gbogbo ìbẹ̀rù táwọn parents bá fún wa ní ayé àtijọ́, especially ní Naija, kò work níbí yìí o. O ò lè ná ọmọ ẹ, o ò lè ṣe gbá, they have the right. So bóyá ká bójútó àwọn ọmọ wa, because ọmọdé sì kì í ṣe pé ó rìnrìn kùnrin alẹ́ táwọn parents bá ti lọ síbi iṣẹ́ ní boyfriend ẹ̀ wá ń wò nínú ilé. So ìyá ẹ̀ wá ṣẹ̀ wá sọ fọ́kọ ẹ̀ sí pé àwọn máa ṣe CCTV camera sínú ilé, but it's almost too late now. And a lot of èèyàn ló ní àwọn kìnìyẹn nínú ilé. Àwa náà ni, but mi tẹ̀ ń wò ó. Tó yẹ pé tó bá travel, lè máa wo inú ilé ẹ níbikíbi tó bá wà, because mo ti rí lórí YouTube rí lady yẹn, iṣẹ́ ló wà tó rí pọ́n burglarize ilé òun, ó dẹ̀ pé àwọn ọlọ́pàá wọn lọ sílé. So ẹ má jẹ́ ká máa fojú ayé àtijọ́ wò ó pé ojú ti là. Peer pressure láàárín àwọn ọmọ wa, láàárín àwọn ọ̀rẹ́ wọn tó máa sọ pé wọ́n ṣe lè curiosity pé ìwọ tó yẹ kó máa fi ra wọn ṣe yẹ̀yẹ́ pé you haven't done it, you ain't done this, kìíní kan, àwọn náà fẹ́ prove nǹkan tí ò sí bẹ́ẹ̀. Then bí àwọn ọmọ ṣe ń bàlágà nísìnyí ó yàtọ̀ sáyé àtijọ́. Ọmọ ọdún 8 míì ti ń ṣe period nísìn. Wàá rí ọmọ ọdún 8 míì, ó máa rò pé bóyá 17 ni. Torí ẹ̀ lè ọkùnrin sìn, àwọn ọkùnrin láti wà careful. Kó tó sọ pé òun lọ gbé ọmọ kan lójú títì, béèrè age ẹ̀, béèrè ID ẹ̀. Because tó bá ní ID, ṣọ́ra o, because kì í ṣe Nàìjíríà tó kàn máa fún under age lóyún. Àfi tó yẹ pé wọ́n press charges, tó bá press charges, olúwẹ̀ ń lọ fún rape nìyẹn o. Ọlọ́run máa mú gbogbo wa. Then àwọn ọmọ wa, there's a lot of extra curricular activities ní school tó lè wà engaging, tó yẹ pé wọ́n ó máa limit àti máa ṣeré káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Then a lot of American bí a lot of àwọn ọmọ wa, wọ́n respect wa báwa ṣe respect àwọn parents wa o, because I've been to many homes, àwọn ọmọ kékeré mi á ní, "Mom, don't tell me that. Mom, shut up."
Ṣé wọ́n bí wa dá? Even ní college, ká sọ fún màmá wa pé kó shut up. But right ti ba ìlú yìí jẹ́. Ò lè lọ sọ́hun sí school ọmọ ẹ kó lọ béèrè nǹkan tó ń ṣe. College pàápàá ní university Nigeria, parents á sì working, á lọ bá professor sọ̀rọ̀, wọ́n á sọ nǹkan tó ń ṣe fún un. But níbí, they have the right. Tó bá ti 18, you can't know much about them àfi tó yẹ pé o wà close mọ́ àwọn ọmọ ẹ, tó yẹ pé wọ́n sọ fún ẹ. Then we have to discuss sexual education pẹ̀lú àwọn ọmọ wa. Sex education, we have to discuss with them. Kì í ṣe bí ayé àtijọ́ tó máa ní ẹ tó bá ti lè lọ gbóyún, ó máa kú ni or something like that. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn ọmọ ìsín, tí wọ́n bá wo àrà míì tó ọmọ 13, 12 ń dá níta, olú ẹ̀ máa lanú lẹ̀ ní. Ọlọ́run má mú gbogbo wa. So irú àwọn parents wọn, it's too late for them now pé kó ṣe máa ṣe CCTV. Even they can still do it because ṣì làwọn ọmọ kéékèèké tó ju ọmọ yẹn lọ. But ẹ jẹ́ ká bójútó àwọn ọmọ wa. Táwọn ọmọ wa tí wọn ò bá wà comfortable pẹ̀lú àwọn èèyàn kan, bóyá family members àbí nǹkan kan, ẹ jẹ́ ká bójútó, because ẹlòmíì, ọmọ ẹ̀ á sọ fún pé "My uncle is doing this," á ní gbẹ́nu dákẹ́. Ẹlòmíì máa throw under the carpet ni, because gbogbo nǹkan lójú tì fún wa ní àwọn táwa láti Nàìjíríà ń gbà mí. Ẹlòmíì á ní ọ̀rẹ́ bàbá òun pé ó fẹ́ ṣalé òun, bàbá àfọ létí pé irú nonsense ò ní. Instead, kò pay attention sí bí ọmọ yẹn ṣe ń ṣe pẹ̀lú ọkùnrin yẹn tó bá wà around ọkùnrin yẹn. Àìmọye ọmọ mi tó yẹ pé wọ́n ń bá ọ̀rẹ́ ìyá wọn sùn, tó yẹ pé to me kò tiẹ̀ yé mi, because ṣé kò sọkùnrin mọ́ ni tí o máa ma fi bá ọmọ ọ̀rẹ́ ẹ̀ sùn? Obìnrin ni o, a máa bá ọkùnrin ọmọ ọ̀rẹ́ ẹ̀ sùn. It's so sad. Gbọ́dọ̀ máa mú wa. Èèyàn lè gba CCTV sílé, but ìyẹn kọ́ ni solution. Solution ni pé ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ sex, ká jẹ́ kí kọ́ má máa bẹ̀rù wa pé wọn ò ní lè bá wa sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣe àwọn, nǹkan báyìí làwọn ń go through. A lot of àwọn ọmọ wa, they are depressed, they are frustrated. Then má jẹ́ pé ká máa sọ fún àwọn ọmọ wa pé gbọ̀ngàn báyìí ní custody ní school. I will just throw that in. A lot of kids are frustrated now. Ẹ jẹ́ kó choose the path tó fẹ́ lọ, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kọ́lọ́hun kó jẹ́ kó ṣe àṣeyọrí, kó má ṣe irúfẹ́ gbẹ́ wọn. Kò sí iṣẹ́ tí kò pay o. Àrí nowadays sísìn, àwọn tó ní iṣẹ́ ọwọ́, wọ́n ń jẹun ju àwọn tó lọ sí yunifásitì lọ pàápàá, pẹ̀lú gbogbo gbèsè tó tẹ̀ tí máa kó sọ́rùn kan tó jáde. Ọlọ́run ní gbogbo wa bó jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀, kó lè free pẹ̀lú wa, kó lè, especially àwọn obìnrin, káwọn ọmọ wa obìnrin kó lè bá wa sọ̀rọ̀ nípa sex, káwọn ọkùnrin kó lè béèrè question lọ́wọ́ bàbá wọn nípa sex, ká má máa jágbe mọ́ wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.